Yàtọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ewúrẹ́ kò sọ pé òun kì í ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní ìyá òun òbí dúdú. Nígbà bá sì ní wọn ò fẹ́ ọ nílùú, ló fẹ́ dárìn, tó bá da tán ta ní ọba ẹgbẹ́. Kí ló mú mi kúrò nínú ẹgbẹ́ PDP? Àwọn kan torí pé mi ò tẹ̀lé ìlànà ìlú tí a fẹ́ ká jọ ṣe, torí èmi ń ṣe òṣèlú tèmi pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ní tí n bá dẹ̀ mọ̀ pé yóò lòdì sí ìfẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó lè mú mi ṣe. Kí n ká tó wí, ká tó bọ̀, wọ́n ní èmi kọ́ ni akọ̀wé àgbà ẹgbẹ́ PDP mọ́. Kí ló dé? Kí la gbé, kí lẹ̀ ń jù? Mo gba kóòtù kò tẹ́ mi lọ́rùn lọ. Àwọn ẹ̀ dájọ́ pé tí adájọ́ àkọ́kọ́ ṣe ò pé ó kùnà, kò tọ̀nà rárá. Tọ́, kí n padà sí ààyè mi, ẹni rọ́.
Gẹ́gẹ́ bí akọ̀wé.
Gẹ́gẹ́ bí akọ̀wé, ńgbà wọ́n dájọ́ níjọ́ Àlàmísì, gbogbo àwọn gómìnà tó wà nínú ẹgbẹ́ tí wọn ò fara mọ́ irú ìdájọ́ tí ò tọ̀nà yẹn. Torí tó bá tọ̀nà, ká gbà fọlọ́. Kò tọ̀nà. Àwọn awúrúju ìdájọ́ ni. Mo pè wọ́n pé tọ̀, wọ́n ti dá wa láre ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn o. Ẹ jẹ́ ká lọ ṣèpàdé pẹ̀lú alága, ká yanjú gbogbo àwọ̀ tó bá wà lẹ̀. Láì gbọ́ tẹnu mi, bàbá ìjọ́ kejì níjọ́ Jímọ̀, ní wọ́n bá ní àti lé mi kúrò lẹ́gbẹ́. Ṣé bí ẹ ṣe léyìn ẹnu? Òfin ẹgbẹ́ Wọ́n náà ti lé mi pé kò tiẹ̀ sí àyè mọ́.
Fúnra ara wọn náà lé yín.
Ah, òkè o. Níbi tí gbọ́n mi sí omi ò tó nu. Nígbà tá a fi kúrò, àwọn tí àwọn gómìnà méje náà láwọn ó kúrò nínú ẹgbẹ́ PDP. Tí ò bá jẹ́ ká tẹ̀lé ìlànà tí ilé ẹjọ́ wí. Mo rò pé ibi tí ọkọ̀ PDP tó ti bẹ̀rẹ̀ sí rí ìnù, torí àwọn méje náà láwọn ó lọ tí wọ́n bá yanjú rẹ̀. Alága ẹgbẹ́ PDP sì ní àwọn tí a fẹ́ lọ pé wọn ò wúlò, wọn ò wúlò fún bò kankan. Gómìnà tó wà lórí àlééfà méje wọn ò wúlò. Ọ̀rọ̀ yà mí lẹ́nu bí ààrẹ wa ṣe gbàrú ìmọ̀ràn bẹ́ẹ̀. Ká mọ́ fàágùn, wọ́n dìbò, ẹgbẹ́ wa ó kùnà nínú ìbò náà. Tí ẹ bá wo ìbò tí wọ́n dì ní àwọn ìjọba ìpínlẹ̀ méje yẹn, tá a bá rò papọ̀ tá a yọ kúrò nínú ìbò tí wọ́n kà fún Buhari, kódà ó fi di rẹ̀ ni. Kò sì sí irú ẹbọ tá a dá pé kó má ṣe débi tí ọ̀rọ̀ dé. Ah, ókè o, àwọn àgbààgbà ní ókè, ẹ jẹ́ á yanjú ẹ̀ o, ẹ jẹ́ kó padà sí orí àlééfà, ìfọ̀ ajẹ́ yẹn ní ó fa wàhálà. Mo tiẹ̀ ti kọ lẹ́tà ìfiṣẹ́lẹ̀ pé ẹ jẹ́ n padà sọ́fíìsì mi o, lẹ́tà ní o, ẹ fi déètì sí. Nínú akitiyan àti yanjú ọ̀rọ̀ náà, ṣùgbọ́n kàkà kí ewé àgbọn kó dẹ̀, níṣe ló tún lé sí. Láti bára wa níbi tí.
Ẹ bọ́ sínú ẹgbẹ́ APC nínú ọdún 2018. Ṣé àṣẹ láti iwájú ni àbí látọ̀dọ̀ aṣáájú?
Rárá, rárá.
Torí mo gbọ́ wípé ní kó tó dìgbà náà ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé àwọn ẹgbẹ́ méjèèjì tó wà nílẹ̀ yìí, a nílò ẹgbẹ́ kẹta tí wọ́n pè ní third force. Wọ́n lè ní pé ẹgbẹ́ kan máa dà, ìyẹn ní ẹgbẹ́ APC. Ṣé nítorí ẹ̀ lẹ fi bọ́ sínú ẹgbẹ́ APC?
Rárá, àwa tá à ti jọ ń bọ̀ látẹ̀yìn náà la jọ rò wípé bí ìjọba ṣe ń lọ. Tí Tí ìburú tó báyìí o, àwa ti rí i pé eléyìí ò lè ṣe sóore o, pé ká tún kóra jọ. Ṣùgbọ́n wọ́n ní nǹkan ṣe ní jù wọ́n gbọ́ létílé, àárẹ̀ etílé náà gbọ́ wọn mú mọ́ra ni. Báwa ṣe ń gbìmọ̀ náà, ìjọba náà ti rí i pé ọwọ́ tẹ ti fẹ́ yọ ni bẹ́ẹ̀ ṣe fẹ́rẹ̀ sí sa àwọn ṣàkóṣàkó nù wa nù tí wọ́n lọ gbé àwọn ìwé àtijọ́ tẹ́ ń gbé jáde. Ìyẹn ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ò fi lè tọ́ síwájú mọ́. Tí gbogbo àwa tá a jọ rò ó tá a bá lọ, ìbá fa kíkì tó jẹ́ kí ìyẹn ó kùnà.
Ẹ ṣe.